Oríire ńlá, agbábọ́ọ̀lù ọmọ Yorùbá nni Lookman Ademola dàgbábọ́ọ̀lù tó dáa jù lọ láfíríkà. Òwe Yorùbá kan ló sọ pé bọ́mọ ẹni bá dáa ká sọ, kì í ṣe ká fi ṣaya. Ọ̀kan pàtàkì inú àwọn ọmọ orílẹ̀-èdè yìí tó tún korúkọ Nàìjíríà sínú ìwé ìtàn tó dáa lágbàáyé lọmọkùnrin agbábọ́ọ̀lù tó jọmọ Yorùbá nni Adémọ́lá Ọlájáde Lookman, ẹni tó gbàmì ẹ̀yẹ agbábọ́ọ̀lù tó dáa jùlọ nílẹ̀ Áfíríkà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àjọ tó ń ṣàkóso eré bọ́ọ̀lù nílẹ̀ Áfíríkà, Confederation of African Football, ìyẹn CAF, ni wọ́n ṣagbátẹrù ètò ọ̀hún, èyí tó wáyé ní Marrakech lórílẹ̀‐èdè Morocco. Ọmọkùnrin yìí ni yóò jágbá bọ́ọ̀lù keje ńlẹ̀ Nàìjíríà tí ó gbàfe ẹ̀yẹ yìí. Ọwọ́ ọmọ Nàìjíríà bíi tiẹ̀ Victor Osimhen ló ti gbà á, nítorí ọmọkùnrin náà ló gbàfe náà gbẹ̀yìn. Kò sí bí èèyàn ó ṣe rọ́mọkùnrin tó ń gbá bọ́ọ̀lù jẹ́ ní kílọ̀ọ̀bù Serie A Atalanta tó wà lórílẹ̀‐èdè Italy yìí tó sì ń ṣe dáadáa ńbẹ̀ tínú rẹ̀ ò ní dùn pógo orílẹ̀‐èdè Nàìjíríà lélẹ́yìí tó sì tún jógo Yorùbá. Bí omi làwọn èèyàn pé síbi ayẹyẹ náà tó wáyé lórílẹ̀‐èdè Morocco nígbà tí wọ́n sì pé Lookman pé kó jáde láti wá gbàmì ẹ̀yẹ náà. Níṣẹ́ láriwo Adébọ̀bọ̀ gba gbogbo gbọ̀ngàn náà kan, táwọn èèyàn bẹ̀rẹ̀ sí kí ní mẹ́sàn-án mẹ́wàá tí wọ́n ń fò fáyọ̀, tínú wọn sì dùn gidi pé òun ní kinní náà já mọ́ lọ́wọ́ láàrin àwọn ọmọ orílẹ̀-èdè Áfíríkà márùn-ún tí wọ́n jọ figagbága fún ipò náà. Èyí tó pa bámbárì tó sì dùn máwọn èèyàn nú jùlọ ní ìmúra Lookman lọ síbi ètò àmì ẹ̀yẹ ọ̀hún. Aṣọ ilẹ̀ Yorùbá tó jíire ló wọ̀ láti fi hàn pọ́mọ Yorùbá tó pójú owó lòun, gẹ́gẹ́ bó ṣe hàn nú orúkọ tó ń jẹ́. Inú agbádá ńlá aláwọ̀ ewéko tó jáwọ́ orílẹ̀-èdè Nàìjíríà ló kó sí ní tòkè tilẹ̀, tó sì tún fi fìlà lé e. Gbogbo àwọn tí wọ́n rí ìmúra agbábọ́ọ̀lù yìí nínú wọn dùn, tí wọ́n sì ń kí pé ó káre ọmọ Yorùbá àtàtà pẹ̀lú aṣọ ilẹ̀ wa tó kó sí, tó sì bá a mu, tó wuyì, tó ṣe rẹ́gí lára rẹ̀, èyí tó fi gbáṣà àti ṣe Yorùbá ga. Ogúnjọ́ oṣù kẹwàá ọdún 1997 ni wọ́n bí sílùú London, bó tilẹ̀ jẹ́ pọ́mọ bíbí ìlú Èkó làwọn òbí rẹ̀. Charlton Athletics Academy ló ti bẹ̀rẹ̀ bọ́ọ̀lù gbígbá lọ́dún 2014. Níbí yìí ló ti bẹ̀rẹ̀ sí ṣàfihàn ẹ̀bùn tọ́lọ́run fún un. Kò sì pẹ́ rárá tó fi kúrò láàrin àwọn ọ̀jẹ̀ wẹ́wẹ́ nù kílọ̀ọ̀bù ọ̀hún nítorí bó ṣe ń fakọyọ tó sì ń ju góòlù sáwọn ní gbogbo ìgbà. Lẹ́yìn èyí ló lọ sí kílọ̀ọ̀bù Everton lọ́dún 2017. Ó ti gbá bọ́ọ̀lù fọ́pọ̀lọpọ̀ kílọ̀ọ̀bù kó tó wá darapọ̀ mọ́ Serie A Club Atalanta tó wà lórílẹ̀‐èdè Italy yìí nínú oṣù kẹjọ ọdún 2022. Ibẹ̀ náà ló sì wà di bá a ṣe ń sọ yìí. Ọ̀kan pàtàkì inú àwọn agbábọ́ọ̀lù ilẹ̀ wa tó ti ṣiṣẹ́ takuntakun fún Super Eagles ní Lookman. Ó ti gbàmì ẹ̀yẹ lóríṣìíríṣìí káàkiri àwọn kílọ̀ọ̀bù tó ti gbá bọ́ọ̀lù. Àwọn àtàkéde àríyá náà ń kọ́mọ Yorùbá àtàtà yìí kú oríire. A gbàdúrà pé iwájú iwájú lọ̀pá ẹ̀bìtì rẹ̀ yóò máa ré sí.